Ó ní mummy, nǹkan tóun mọ̀ ni pé òun wá láti inú school, nǹkan gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ lòun ṣe wá. Ó ní wọ́n ṣàkó àwọn lọ. Ó ní ṣùgbọ́n omi náà fún òun tóun mọ nǹkan tó ṣẹlẹ̀ sóun mọ́. Ó ní omi náà fún òun o tóun mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Ìgbà yẹn ni mo ti kò sí, ìgbà yẹn ni mo ti kò sí. Ẹ gbà mí, mo dúró, kò síbi a máa sá kiri ní èmi àtọmọ mi. Ó ti kú, ó rí mi, èmi ò rí. A máa sá kiri ni, kò lè sùn. Ìbẹ̀rù, ìfòyà ní Promise fi kú.
Ibi tí máa ti bẹ̀rẹ̀ náà ni fọ́nrán àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ wò, òun náà ni nípa ọ̀rọ̀ tó tẹnu ìyá Mohbad jáde.
Ìyá Mohbad, Promise.
Ìkànnì kí wọ́n fẹ̀sùn kànyàn ọ̀ kí wọ́n máa nàka àlébù síyàn, àmọ́ ó dáa kéèyàn náà wú ẹ̀ kó yán kọ̀ọ̀kan. Ìdájọ́ lórí ọ̀rọ̀ yìí náà la àti lè ṣe, torí pé kò sẹ́ni tí ìdájọ́ yẹn tó ní lẹ́nu àfọ́bá mi òkè. Bẹ́ẹ̀ bá ti wà ń bẹ̀ ní sẹpẹ́, tẹ̀lé mi o, kájọ lọ wo fọ́nrán yìí. Àmọ́ kí n tó mú yín lọ wo fọ́nrán yìí, ẹ má gbàgbé ojúṣe mi àti yẹn, máa bá ń like, kẹ́ máa bá ń share, kẹ́ni tí ò tí ì wọlé ó wọlé, kí wọ́n subscribe, kájọ kọ́mọ olùbọ́pọ̀, nítorí pé ètò ọgbọ́n rèé ń bì náà láti máa ń bomi ọgbọ́n fúnra wa mu. Ẹ tẹ̀lé mi báyìí o, kájọ lọ gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad. Kí lohun tí ìyá yìí tí wọ́n ń ṣe lálàyé lẹ́yìn tí ikú ọmọ wọn tó wáyé tán? Ó ti yá, ẹ jẹ́ á jọ gbọ́ wọn.
Èmi ìyá Mohbad, Promise Ọládìméjì Emmanuel Ayọ̀bámi. Mi ò kú o, mo wà láyé, mo wà láyé. Ṣùgbọ́n ta ló gbàdúrà ẹ̀ kí ni ọmọ kó jó kó wá máa sọ̀rọ̀? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá, kò sí nǹkan kan tí mo mọ̀ o. Ṣùgbọ́n mo mọ̀ yí pé ẹni tó bá pa ọmọ mi, ọmọ mi, ikú ẹ̀ ò ti ọwọ́ Ọlọ́run wá, ènìyàn ló pa ọmọ mi. Ẹni tó bá pa ọmọ mi, inú ilé ò ní, inú ilé ẹ̀ máa gbóná, ogun máa jà á, ọ̀fọ̀ máa ṣe ògo ọmọ wọn nínú ìdílé wọn. Bó ṣe máa wọ mi nìyẹn o, àtẹni tó pa àtọmọ ẹ̀, torí wọ́n dá mi lóró. Mi ò kú, mo wà láyé o, ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ kí n máa sọ̀rọ̀. Kí ni mo fẹ́ sọ nípa ọmọ mi? Kí ni mo fẹ́ sọ? Ṣùgbọ́n mo mọ kọ́kọ́ tí mo fẹ́ sọ pé láti ayé náírà ni mo ti mọ ọmọ mi ò ní ìsinmi o, ọkọ ọmọ mi ò balẹ̀. Gbogbo ìgbà tí wọ́n parọ́ oríṣiríṣi mọ́, mi ò lè sọ̀rọ̀ torí wọ́n fún mi lágbára láti sọ̀rọ̀. Mo béèrè lọ́wọ́ ọmọ mi pé kí ló ṣẹlẹ̀. Mo sì pe ọmọ mi ní àárọ̀, ó fún mi lówó pé kí n lọ sí hospital. Hospital yẹn ni mo ti pè é, ló ní mummy, nǹkan máa ń ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n wá mú tọ́rọ̀ ṣẹlẹ̀, kò sí bẹ́ẹ̀ o, studio ló wà tó lọ kọrin. Ṣùgbọ́n gbà tó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ní ló sáré wá. Mo wá bí pé kí ló ṣẹlẹ̀ gan, kó ṣàlàyé. Mi ni mo bí ẹ, èmi láyé ẹ, èmi dẹ̀ lọ́rùn ẹ. Ó ní mummy, nǹkan tóun mọ̀ ni pé òun wá láti inú school, nǹkan gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ lòun ṣe wá. Ó ní wọ́n ṣàkó àwọn lọ. Ó ní ṣùgbọ́n omi náà fún òun tóun mọ nǹkan tó ṣẹlẹ̀ sóun mọ́. Ó ní omi náà fún òun o tóun mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Ìgbà yẹn ni mo ti kò sí, ìgbà yẹn ni mo ti kò sí. Ẹ gbà mí, mo dúró, kò síbi a máa sá kiri ní èmi àtọmọ mi. Ó ti kú, ó rí mi, èmi ò rí. A máa sá kiri ni, kò lè sùn. Ìbẹ̀rù, ìfòyà ní Promise fi kú. Àyà jíjá ti pọ̀ jù. Tó bá yẹ kó lọ sí ṣòmí gan, kò ní lè lọ. Wọn náà náírà bọ̀ ojoojúmọ́ náà nà án. Kò sẹ́ni tó máa pè mí, àwọn tó máa ń pè mí gan mi ní mọ̀. Wọ́n kàn ní ọmọ mi o, wípé Mohbad o, èmi gan mi ò ní sinmi o títí tí Promise fi kú. Ìbẹ̀rù, ìfòyà ni mo wà kó tó kú yìí. 10 days ni mo lò nínú ilé ẹ̀. Àfìgbà tí ìjọ Sátidé ni mo kúrò nílé ẹ̀. Àfìgbà tí máa gbọ́ òkú ọmọ mi ní ọjọ́ Monday, mo sì pè ìyàwó ẹ̀ ní ọjọ́ Monday, a jọ sọ̀rọ̀, kò ju wákàtí kan lọ, wọ́n pè mí. Èmi gan ni mo tún pè, wọ́n pè mí pé mummy, òun ò ní ṣòkú ọmọ o, òun ò ní ṣòkú ọkọ o. Mo ní kí ni inú ilé.
Ẹni mo wà yìí, ṣó yẹ kí tún máa wà nínú ilé ọmọ mi? Mi lè wọ bẹ́ẹ̀. Wọ́n ṣe àbẹ̀ mi pé kí n wá jó, kí n wá ni. Ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ gbà mí. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, irọ́ ni. Wọ́n ló ya wèrè. Ẹ̀ mọ nǹkan tó ń pò ní ya wèrè ni. Promise ya wèrè, ó ṣèyàwó, mo ṣèyàwó fún, ó bímọ. Ìyẹn èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run, bòrò òkú ọ̀run. Ọmọ mi ò ya wèrè o. Tọmọ wá sọ pé ọmọ mi ya wèrè, ẹ̀jẹ̀ àwọn tó sọ pé ya wèrè yẹn, bá mi pè wọ́n. Hospital wo ni wọ́n lọ tó sọ pé ya wèrè? Hospital wo? Wọ́n ṣàná hospital tí wọ́n lọ, gbọ́ hospital tó ń lò tó fi ní ó ya wèrè, result wèrè dà? Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ọmọ Nàìjíríà, abiyamọ ọ̀run àtàbíamọ ayé, ẹ gbà mí. Mi ò kú o, mi ò kú o, ṣùgbọ́n mi mọ nǹkan tí mo fẹ́ ṣe, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe o. Ó fọmọ sílẹ̀ o, ó fìyàwó sílẹ̀, àdúrà wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀, èmi náà wà ń bẹ̀. Mi ò kú, ẹ gbà mí. Mi ìríyàwó, mi ìrí ọmọ. Ẹ ṣàánú mi. Ẹ wá bí ọmọ bí abiyamọ ṣe ń ṣe. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Àṣàyè náírà ni mo ti mọ̀ pé Promise ti ní wàhálà. Ọmọ mi ò gbádùn ara ẹ̀. Mi ní parọ́ fún yín o. Ó ti kú báyìí, kò sẹ́ni tó rí èmi àti yín, ṣùgbọ́n Ọlọ́run wo gbogbo wa tó dá èmi àti yín. Ibi tí Promise ń lọ, mò ń lọ síbẹ̀ o. Gbogbo wa pátápátá là ń lọ síbẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ̀dẹ̀ bẹ̀rù òkú. Ẹ bẹ̀rù. Tó bá gbé Promise lè yọ sí wa ní kókó yọ sí wa, kó wá ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ọmọ mi ò yá wèrè. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ láti jọ ọjọ́ yìí, wọ́n tún wá sọ pé ọmọ mi yá wèrè, ó ní mental problem. Ẹ gbà mí. Ayé náírà mi mẹ́ tó jẹ́ náírà. Ìgbà tí mo rí Promise ni mo ṣẹ̀ṣẹ̀ mẹ́ tó jẹ́ náírà. Ẹ gbà mí o. Wọ́n ti finá ọmọ jó mi o. Wọ́n ti kọ́ mi lẹ́yìn ọkọ́. Ẹ̀yin ọmọ ológo, ẹ gbà mí. Ẹ̀yin ìyá tẹ́ dánmọ ológo, ẹ gbà mí. Ẹ̀wọ̀n kan tó fọmọ ológo mi ṣe. Orí ò fọ́ o, ẹ̀dọ̀ òtún o. Orí ò fọ́, ẹ̀dọ̀ òtún. Kò sí nǹkan kan tó ṣe tó fi lọ sí ṣò. Ìkòròdú náà dẹ̀ ló ti lọ ṣe ṣò. Ẹ gbà mí, mi ò ní agbára. Àwọn olúfẹ́.
Tó ẹ káàbọ̀, ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Wo TV tẹ́ ń gbádùn àwọn ètò wa. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ìyá tó bí Mohbad yẹn o.